Ẹ̀yin Iran, etí yín mélòó? Etí yín méjì ṣó ń gbọ́rọ̀? Tẹ́ ẹ bá fẹ́ gbọ́ ìmọ̀ràn, ó ní pé ṣẹ́rí Strait of Hormuz, ẹ gbọ́dọ̀ júlẹ̀ o, ẹ dì í mú ṣinṣin báyìí. Òun ni okùn tó ń fún àwọn ọ̀tá yín lọ́rùn. Ẹ má júlẹ̀ o, ẹ gbọ́dọ̀ ju Strait of Hormuz orí omi tó gba ọ̀dọ̀ yín yẹn kọjá. Ẹ má lẹ júlẹ̀, ẹ má jẹ́ ọ́ tàn yín, ẹ má jẹ́ ọ́ pa irọ́, ẹ má ṣe àdéhùn pé ẹ fẹ́ júlẹ̀. Kẹ́ dì í mú ṣinṣin báyìí, torí nǹkan ìjà yín nìyẹn. Ó le ju ìbọn àti àdá lọ. Ihun tí ẹni tí a pè ní adájọ́, olórí adájọ́ wọn tẹ́lẹ̀ rí, òun ni ó sọ fún wọn o. Òun ló sọ eléyìí fún àwọn tó jẹ́ olórí àbí olóṣèlú ní ilẹ̀ Iran nígbà tí ó sọ̀rọ̀, nígbà tí ó jáde tó sọ̀rọ̀ yẹn ní orí IRIB, ìyẹn state broadcast wọn, tí ilé iṣẹ́ ìròyìn wọn ní ilẹ̀ Iran. Ó ní pé ẹ jẹ́ ká sọ nǹkan kan fún yín. Ó ní wípé Iran ò ní kúrò ní orí omi Strait of Hormuz yẹn. Ẹ kọ́kọ́ gbé kí ẹ sẹ́gbẹ̀ẹ́ kan at any cost. Ó ní kò sí iye tẹ́ ẹ lè gbélẹ̀, kò sírú ẹ̀bẹ̀, kò sírú ìjà tẹ́ ẹ lè jà, Iran ló máa dibẹ̀ mú, torí nǹkan agbára ẹ̀ nìyẹn. Ẹni tó sọ eléyìí, òun jẹ́ former chief judge, ìyẹn olórí àbí adájọ́ àgbà ìlú gbogbo ilẹ̀ Iran, ẹni tó ń pè ní Ayatollah Amoli Larijani. Ayatollah Amoli Larijani, ohun tó sọ nìyẹn gẹ́gẹ́ bí iléeṣẹ́ ìròyìn wọn bí ó ṣe gbé jáde. Ṣé rí Larijani, òun ló sọ pé ṣé rí gbogbo ìpàdé nǹkan kan tẹ́ ń ṣe yẹn, ohun tó jẹ́ kókó tí ó lè mú òpin dé bá ìjà tí wọ́n wá ń bá yín jà àti àwọn àkọlù, conflict resolution, ohun tẹ́ lè fi resolute tí ó lè, ìmọ̀ràn tó máa gbà yín ni pé gbogbo yín pátápátá, ẹ àìlọ́bá àwọn tí ó jẹ́ olórí àti supreme leader àtàwọn olóṣèlú, kẹ́ ẹ sọ pé ilẹ̀ Iran o, láti dá dúró, kéèyàn kan má darí yín, òun ló ṣe kókó. Ṣé wá rí dídá dúró yín yẹn, gbogbo ohun tẹ́ ń fẹ́, ẹ jẹ́ kó wà. Ẹ mú, ẹ má fi orí omi Strait of Hormuz, ẹ má fi ṣe dúnàdúrà. Ẹ̀yin lẹ gbọ́dọ̀ wà ń bẹ̀ kẹ́ ẹ lè fi máa ṣẹ́gun àwọn ọ̀tá yín gbogbo ìgbà tó bá ti wá. Ó ní wọn bá lọ dúró síbẹ̀, ìyẹn dì í mú. Ẹ kú mọ̀ gẹ́gẹ́ bí mo ti mú ìròyìn wá rí wípé ṣe mọ̀ pé Iran kò sórí omi Strait of Hormuz ẹnìkan lòún lè gbà, ó lè bá àwọn ilẹ̀ Russia ṣòwò, torí orí omi yẹn, èyí tó já wá sọ́nà ìsàlẹ̀ lọ́dọ̀ tiwa ń bì, òun ni a máa ń sọ. Ṣe rí kan, ọ̀nà kan wà lọ́nà òkè mi ní map yẹn ń jọ mi, mo lè máa mú wá mi ní lọ́wọ́lọ́wọ́ báyìí. Ọ̀nà kan wà ní ọwọ́ òkè báyìí tí kò tiẹ̀ ń ṣe máa mú ẹ wò, òun náà máa òun lẹ̀ ń wò lókè yìí. Ọ̀nà yẹn, ibi tí wọ́n fi ọwọ́ dí tí ó wà lókè yẹn, ṣe rọ́nà yẹn, omi yẹn sì yà lọ, ó lọ sí gbogbo àwọn ilẹ̀ Russia, Eastern Europe, ó dé gbogbo bẹ̀ yẹn lókè, ó débẹ̀. So ó bí ibẹ̀ yẹn, òun yìí lè gbà bẹ̀, ṣùgbọ́n àwọn yòókù tó wà nísàlẹ̀, wọn ò lè rí nǹkan gbé wá látòkè, torí ilẹ̀ ibi tó ti ń gbé nǹkan bọ̀, tó bá ti gba ibẹ̀ náà ti ń gbé epo wá ìsàlẹ̀ ilẹ̀ Amẹ́ríkà. Ó ṣe pàtàkì kan. Ṣe mọ̀ pé a ti sọ pé ìdí ìdá 20 epo tó ń gbé wá ní tá à ń lò ní gbogbo àgbáyé, orí omi Strait of Hormuz ló máa ń gbà. Bẹ́ẹ̀ dẹ̀ ni a dẹ̀ tún ti sọ ti Bab el-Mandeb Strait fún yín, èyí tó wà ní Yemen, èyí tí àwọn Houthi tí wọ́n gbé gbèǹdéke lé Saudi pé kò gbọ́dọ̀ gbàbẹ̀. Ìyẹn náà àwọn Houthi gbé, wọ́n ti bá ní Saudi ń bẹ̀. Tó bá ń tínú bá bí Houthi gan, òun náà lè ní òun tibẹ̀ pa. Ìdí nìyẹn tí gbogbo kinní ṣe ń fa ìyàn àti rògbòdìyàn lágbàáyé. Òun ni ẹni tá à ń pè ní aṣòfin àgbà ní ilẹ̀ Iran ńgbà kan rí, Ayatollah Amoli Larijani, òun ni ó sọ fún wọn pé ẹ má jùúlẹ̀ o, gbogbo dúnàdúrà tẹ́ ẹ bá ṣe, ẹ jẹ́ ó wà lọ́wọ́ yín. Ẹ ti mú orí wọn sábíà, ẹ gbọ́dọ̀ ṣí abíyá náà, ẹ mú dání dáadáa, kẹ́yìn máa fún wàrà abẹ, kẹ́yìn máa mú tiyín. Àwọn náà mú lé yín lọ́wọ́, ẹ gbọ́dọ̀ jùúlẹ̀ mọ́. Ibi tí àlàyé léde nìyẹn. Larijani òun ló sọ bẹ́ẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá wa pín ká, ẹ bá wa share, ẹ kẹ́ẹ̀dẹ̀ bá mi subscribe, kẹ́tì ẹ máa fi ṣe kórí owó fún èmi náà ká tó ṣiṣẹ́, ká tó wáyè tá a máa fi mú àwọn nǹkan lọ́tún lọ́tún wá fún yín ní àjà àbálẹ̀ bó ṣe ń ṣẹlẹ̀. Ẹ bá mi subscribe ní Facebook, ẹ dẹ̀ subscribe sí YouTube mi náà, ìyẹn ò ná yín kankan. Facebook yẹn, owó kékeré tí ò tó ₦500 ní. Ẹ bá mi subscribe, ẹ ṣé gan.